Káàsán, ẹ káàsán mà, ẹ káàsán sà, ẹ kú ìsinmi òní. Ṣé ẹ lọ ṣọ́ọ̀ṣì? Ṣé ẹ ṣe ìtọrẹ àánú fáwọn tálákà lónìí? Ṣé ẹ gbìyànjú láti máa sọ òtítọ́? Ní orúkọ Jésù, Ọlọ́run á kọ́ gbogbo àmọ́ sí. Ọmọ olówó à ń bẹ̀. Bàbá mi mú fóònù mi wá. Bàbá mi mú fóònù mi láyìn wá. Ní orúkọ Jésù, Ọlọ́run á kọ́ gbogbo àmọ́ ẹ̀sẹ̀ o. Ó wù mí kí bá yín ṣeré lọ́sàn-án yìí. Èní ọjọ́ ìsinmi. Ó yẹ ká jọ ṣeré. Ṣùgbọ́n kí la fẹ́ fi bára wa ṣeré lọ́sàn-án yìí? Ọ̀rọ̀ kan mà ní. Jésù sọ ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn ní agbára púpọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn kò yé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. But mi wá mọ̀ tí ọ̀rọ̀ yẹn bá yé yín, kẹ́ fún wa ẹni tí ọ̀rọ̀ yẹn bá yé kó sọ nǹkan tí Jésù mean tó fi sọ ọ̀rọ̀ yẹn. You will type it in Yoruba. Ọ̀rọ̀ náà lélẹ́yìí, ó wà nínú ìwé John chapter 8. John chapter 8 verse 32. Ọ̀rọ̀ yẹn ni mo ń ṣírò lé láti ìgbà tí mo ti dé láti ṣọ́ọ̀ṣì látẹ̀kàn. Ẹ dẹ̀ mọ̀ pé ẹnìkan kì í gbọ́n tán. Ọ̀rọ̀ yẹn wà nínú ìwé John 8 verse 32. Ó sọ wípé ẹ̀yin ò sì mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Ọ̀rọ̀ yìí pọ́ìntì tó ní agbára ni, ó ní ìtumọ̀ sí mi púpọ̀. Question tí mo fẹ́ wá béèrè lọ́wọ́ ẹ̀yin ènìyàn ni wípé báwo ni ọ̀rọ̀ náà ṣe lè sọ wá di òmìnira? Ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Báwo lo òtítọ́ ṣe lè sọ wá di òmìnira? Mọ́mì, dádì, nǹkan tó ń fẹ́ ká jọ gbéyẹ̀wò ní ọ̀sán òní nìyẹn. Ó ṣeé ṣe bó ṣe yé mi sí kó má yé yín bẹ́ẹ̀, ó dẹ̀ ṣeé ṣe bó ṣe yé ẹ̀yin sí kó má yé èmi bẹ́ẹ̀. Kí lè túmọ̀ ọ̀rọ̀ náà? Ẹ̀yin ò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Báwo ni òtítọ́ ṣe lè sọ wá di òmìnira? Ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. Báwo la ṣe lè dá òtítọ́ mọ̀? Níbo lòtítọ́ ń gbé? Níbo lòtítọ́ wà? Báwo lòtítọ́ ṣe lè sọ wá di òmìnira? Question mi lónìí nìyẹn. Mo rí pé àwọn èèyàn ti ṣe party. Eléyìí tó pọ̀jù nínú yín ti lọ sí beach, wọ́n ti lọ sí fàájì. Eléyìí tó pọ̀jù nínú yín ti tẹ̀lé àwọn àrísítò ẹ̀ jáde. A ṣe asán láàyè o, àtohun gbogbo tí ń bẹ nínú rẹ̀ o. Mímọ̀ tètè mọ̀ pé ẹni báyé rẹ̀ á máa báyé lọ. Mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lò ó. Kí mi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi. Èmi yóò jẹ́ tirẹ̀, èmi yóò ṣe tirẹ̀, èmi ti múra tán. Mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lò ó. Kí mi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi. Bàbá rà sáré nínú ọ̀rọ̀ náà. Ó ní, mo sáré sáré láàyè omi máa rèrè eré jẹ́. Mo sáré rélùwé kí n lè bọ́jọ́. A ṣe asán láàyè o, àtohun gbogbo tí ń bẹ nínú rẹ̀ o.
mà tètè mọ̀ pé ẹni báyé rẹ̀ á máa báyé lọ. Ó mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lò ó. Kémi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi. Mo ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lò ó. Kémi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi. Èmi yóò jẹ́ tirẹ̀ o, èmi yóò ṣe tirẹ̀, èmi ti múra tán. Wọ́n ti fi gbogbo rẹ̀ sílẹ̀ fún ọ lò ó bọ̀ mi. Èmi lè jẹ́ tirẹ̀ nìkan títí ayé mi. Mọ́mì, dádì, àkànkan kò sí kankan nínú ayé. Ìbárẹ́ ayé sọ̀tá Ọlọ́run ni. Gbogbo ilé tó kù ní ìgbésí ayé ẹ̀ fi sin Ọlọ́run. Ṣé ẹ gbàgbé ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín tí mo pa fẹ́ gbé yẹ̀wò lónìí? Jésù sọ ọ̀rọ̀ tó tóbi kan tó wà nínú ìwé John 8 verse 32. Ẹ̀yin yóò mọ òtítọ́. Òtítọ́ wá sọ èmi àtiwọ́ di òmìnira. Báwo la ṣe lè mọ òtítọ́? Báwo lòtítọ́ máa ṣe sọ wá di òmìnira? That is the question. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Ẹ̀yin tọkàn rẹ̀ sì dédé wò. Àtẹ̀yìn tá sí láyànfẹ́ o. Mo bánújẹ́ kúrò lọ́kàn yín, ẹ má yọ̀ o. Ẹ yọ̀ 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 jẹ̀rẹ̀ o. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀ paranpan o. Ẹ yọ̀ ihò, ẹ yọ̀ paran ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Ẹ yọ̀ torí Olúwa o. Ó lágbára láti gbàlà. Ó lẹ́lẹ́dá ohun gbogbo. Oníkan lọ́ba ògo jùlọ. Ẹ máa yọ̀ o, ẹ yọ̀ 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 ọ̀hún ọ̀hún. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀ para ọ̀hún, ẹ yọ̀ ọ̀hún yọ̀ ọ̀hún. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Mọ́mì, ẹ tí gbọ́ question tí mo béèrè ni. Ìyá onígíláàsì lójú, ìyá tó dégò sójú yìí, ìyá yìí mà fine gan. Ẹ gbọ́ question tí mo béèrè. Mo ní Jésù sọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ tó ní agbára ni. Ó ní ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. Nínú ìwé John 8:32, John 8 verse 32. Ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. Báwo lẹ ṣe lè mọ òtítọ́? Báwo lòtítọ́ ṣe fẹ́ sọ wá di òmìnira? Mo ní kẹ́ kọ́ síbí. Iṣẹ́ tá a fẹ́ ṣe lọ́sàn-án yìí nìyẹn. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀. Bó bá ṣe yí ẹ̀yin náà sí, ẹ kọ́ síbí. Ẹnìkan ò gbọ́n tán, kò sẹ́ni tó mọ̀ tán. Gbogbo à ń kẹ́kọ̀ọ́ lára ara wa ni. Báwo ló ṣe lè dá òtítọ́ mọ̀? Tó bá wá mọ òtítọ́ tán, á wá sọ ẹ́ di òmìnira. Inú Bíbélì, inú Quran, inú odù Ifá ló ti lè mọ òtítọ́. Tí o bá fún ara rẹ kà á yéké yéké, tó bá sì yí ọkẹ́ nǹkan tó ń kà, wàá mọ òtítọ́. Ṣùgbọ́n tó bá dúró pé kí pásítọ̀ kan máa kà á fún ọ, tàbí kí ìmáàmù kan máa kà á fún ẹ, tàbí kí olúwawo kan máa kà á fún ẹ, wọ́n máa interpret ẹ̀ wrong, o ò ní lè mọ òtítọ́. Nǹkan táwọn bá sọ ló máa ṣiṣẹ́ lé lórí. From example, ní àwọn ìjọ kan lónìí, wọ́n ní kò dá fún Kìrìsìtẹ́nì kó méjì. Ṣùgbọ́n nígbà tèmi ka Bíbélì tèmi, kò sí ibi tí Ọlọ́run ti kàn án nípa.
Wípé wo gbúdọ̀ fẹ́ ìyàwó kan tàbí o gbúdọ̀ fẹ́ méjì.
Olúwa jọ̀wọ́ gbé fóònù rẹ.
Láti Genesis to Revelation, mi ò rí bí tí Ọlọ́run ti bínú sí èèyàn kan rí wípé ó fẹ́yàwó méjì, pé a bínú sí torí pé ó fẹ́yàwó méjì, kò ṣẹlẹ̀ rí ní Bíbélì. Mi ò dẹ̀ rí ẹni tó wà nínú Bíbélì tí Ọlọ́run yìn lógo rí pé torí pé má ní fẹ́yàwó kan, a yìn lógo, a dá lọ́lá torí pé ó fẹ́yàwó kan, kò sí nínú Bíbélì. Ṣùgbọ́n torí pé ìwọ ò mọ nǹkan tí o kà, pásítọ̀ ẹ wá fi ẹ́ sínú ìdè torí pé o ò mọ òtítọ́, o ò lè gba òmìnira. Ó wá fi ẹ́ sínú ìdè wípé hello alàgbà, ìjọ́kíjọ́ tó bá fi ìyàwó ẹ sílẹ̀, tó bá òun kó fẹ́ pa ẹ́, o ò gbọ́dọ̀ fi sílẹ̀. Ìjọ́kíjọ́ tó bá ti fi sílẹ̀, a máa gba ipò pásítọ̀ lọ́wọ́ rẹ̀. Ní báyìí, ẹ jẹ́ ká lọ wo ibi tí ọ̀rọ̀ náà ti jáde, nǹkan tí àwọn alàgbà yẹn ń kóòtù fún yín. Ẹ padà sínú ìwé Tímótíò. Ṣé Tímótíò kìíní ni? Ibi tí wọ́n ti sọ̀rọ̀ wípé kẹ́ ẹ fẹ́ ìyàwó kan, kẹ́ ẹ mọ ìtumọ̀ ọ̀rọ̀ náà. First Timothy chapter 3. Ẹ má gbàgbé pé topic tá à ń ṣiṣẹ́ lé lórí, ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ á sọ ẹ́ di òmìnira lọ́wọ́ òfin àtọwọ́dọ́wọ́. First Timothy chapter 3 verse 2 1. Òtítọ́ ni ọ̀rọ̀ náà. Bí ẹnìkan bá fẹ́ oyè bíṣọ́ọ̀bù, iṣẹ́ rere ló fẹ́. Ìjẹ́ bíṣọ́ọ̀bù jẹ́ aláìlẹ́gàn, ọkọ kan, ọkọ aya kan, olùṣọ́ra, aláìrékọjá, oníwà yíyẹ, olùfẹ́ àlejò ṣíṣe, ẹni tí ó lè ṣe olùkọ́. Ṣùgbọ́n lónìí àwọn pásítọ̀ yín, ìjẹ́ bíṣọ̀bù jẹ́ aláìlẹ́gàn, ọkọ aya kan ni wọ́n mú lọ́kùnkúndùn. Wọ́n ti gbàgbé olùṣọ́ra, aláìrékọjá, oníwà yíyẹ, olùfẹ́ àlejò ṣíṣe, ẹni tí ó lè ṣe olùkọ́. Wọ́n gbàgbé yẹn, wọ́n wá mú wípé ẹ ò gbọ́dọ̀ fẹ́yàwó méjì yẹn lọ́kùnkúndùn. So definitely, tá a bá fẹ́ ṣe ìdájọ́ yẹn bó ṣe yẹ kó tọ́, gbogbo ẹ̀yin pásítọ̀ tí ẹ ṣe òfin wípé ẹni tó bá ti fẹ́, ẹni tó bá ti fi ìyàwó ẹ̀ sílẹ̀ kàbó fẹ́ ìyàwó méjì nínú congregation yín, definitely ìwọ tó bá jẹ́ oníwà, ìwọ tó bá jẹ́ ẹni tí ìwà ẹ̀ ò yẹ, wọ́n gbọ́dọ̀ yọ ẹ́ kó ní ṣe pásítọ̀. Ìwọ tó bá jẹ́ ẹni tí ò mọ bó ṣe ń ṣe àlejò, wọ́n gbọ́dọ̀ yọ ẹ́ kó ní pásítọ̀. Ìwọ tó bá jẹ́ olùrẹ́lànà kọjá, wọ́n gbọ́dọ̀ yọ ẹ́ kó nínú pásítọ̀. Ṣùgbọ́n wọn ò yọ ẹ̀yin yẹn. Ẹni tó bá fẹ́ ìyàwó méjì lẹ́ máa ń yọ. Ṣé ẹ rí wípé ẹkún yín máa pọ̀ lọ́rùn? Ẹni tó sọ̀rọ̀ yìí, Paul ni. Kò sọ wípé o gbúdọ̀ fẹ́yàwó kan. It's an advice. Òtítọ́ ni ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ nìkan bá fẹ́ oyè bíṣọ̀bù tó bá wọ̀n ẹ́ kíkọ yẹn, iṣẹ́ rere ni. Ṣùgbọ́n kó ba lè rọrùn fún ẹ, o gbọ́dọ̀ jẹ́ aláya kan àti ọkọ kan, kí bùkátà má bàa pọ̀ jù, because ẹ máa máa rìnrìn àjò ní from one town to another. Nígbà tí wọ́n wá fi ìyẹn sókè, wọ́n wá kó ọ̀rọ̀ sí ní abẹ́: aya ọkọ kan, aya kan, olùṣọ́ra, ẹ tó máa kíyèsára, aláìrí, aláìkọjá, oníwà yíyẹ, olùfẹ́ àlejò ṣíṣe, ẹni tí ó lè ṣe olùkọ́, kí ó má sì jẹ́ ọ̀mùtín tàbí oníjà tàbí olójú kòkòrò, bí kò ṣe onísùúrù, kí ó má jẹ́ oníjà tàbí olùfẹ́ owó. Ṣùgbọ́n ọkọ kan aya kan ní gbogbo yín mú lọ́kùnkúndùn. Ẹ fi òfin tó kù sílẹ̀. Definitely, gbogbo ẹ̀yin Pentecostal church, kò sẹ́ni tó yẹ fún pastor nínú yín, because you deal with ọ̀kan aya kan, but gbogbo ìwà tó kù ẹ̀ ń hù. Ẹ ò sọ̀rọ̀ lórí yẹn, ẹ ò ṣiṣẹ́ lórí yẹn. Sẹ́rí pé ẹ tẹ̀lé ọ̀rọ̀ kọ síbẹ̀? Nínú òfin 10 tí ọ̀run kà, kò sí tó sọ pé o gbọ́dọ̀ fẹ́ yàwó méjì ń bẹ. Kò sí lè tó sọ pé dandan o gbọ́dọ̀ marry. Kò sí lè tó sọ pé dandan pé tó bá fẹ́ àwọn kan o gbọ́dọ̀ fẹ́ kejì. When we are talking about relationship, is a choice. Hello, ìyá Abigail, o sábà pé mo ṣe program bí, àbí o mọ̀? Ìyá Abigail, wo mà àbí o mọ̀? Mo kàn béèrè.
Ọwọ́ wọn ló wà.
Ọwọ́ àwọn wo? Ṣé wọ́n wẹ̀ ni? Mọ́mì ṣe ń fọkàn bá mi lọ. Ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ ẹ́ di òmìnira. Má fẹ́ ìyàwó méjì ní pásítọ̀ ẹ̀ ń wà fún ọ, ṣùgbọ́n ìwà tó ń kó sọ yẹn. Àwọn olóòótọ́ ìyàwó kan ní gbogbo ayé mọ̀ wọ́n mọ́ wọ́n fẹ́, ṣùgbọ́n wọ́n jẹ́ olùfowó olùrílànà kọjá. Definitely wọn ò yẹ fún pásítọ̀. Wọ́n ti sọ pé wọ́n máa fẹ́ bẹ́ẹ̀ ṣe ń yọ ẹni tó bá fẹ́ ìyàwó méjì náà ló ti yẹ kí wọ́n yọ ẹ̀yìn òkun tẹ́ jẹ́ olùfẹ́ owó. Gbogbo owó tó jẹ́ kí ti gbogbo ìjọ tẹ́ kó mọ́ máyà, ẹ ò tọ́ sí pásítọ̀. Ẹ jẹ́ kí tó padà fún yín. Ẹ má gbàgbé tọ́pìkì wa. Ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. Mi ò kì í gbé kọ́ọ̀lù àlè lẹ́yìn iwájú ìyàwó mi máa ti gbé. Kó mọ orí èèyàn tí mo jẹ́ wípé mo ń kóbìnrin tó bá cope wá dúró, tó bá lè cope wá fi mí sílẹ̀. I will not pretend. Ẹlòmíì tíyàwó tí àlè ẹ bá pè láago 2 òru, á wá sá lọ sí kọ́nà. Hello, ìyá yìí wà nílé, jọjọjọjọ máa pè ẹ sọ ooo dẹ̀ bá mi sọ báyìí, oh love me now, ṣé wàá tó ètò obìnrin kan máa ṣe rọ́ dáradára ní. Má bínú, má bínú, máa yọjú sí ẹ lọ́lọ́, ìyá yìí wà nílé, má yẹ kó gbọ́ nǹkan tá à ń sọ. Pásítọ̀ Àlùkùránì máa bẹ́ èpè fún àwọn alábòsí. Àbòsí ló ń ṣe yẹn. Mi ò kí ń receive call lẹ́yìn ìyàwó mi láyé. Ta ló ń pè? Ara àwọn ìyàwó yín ni. Thank you very much. Bá ń gbé. Hello, ìyàwó sí àlàáfíà ló wà. Ẹ kú ọjọ́ mẹ́ta o. Ìjọ ọ̀la máa wá kí yín sà. Mo wà nílé, mi ò jáde. Ìjọ tẹ́ bá ti ráyè ní kẹ́ wá. Ìfẹ́ tí ó pé ó lé ìbẹ̀rù jáde. Ìfẹ́ tó bá ti ní ìbẹ̀rù nínú kì í sì ti Ọlọ́run. Jẹ́ kí ìyàwó ẹ mọ orí èèyàn tó jẹ́ bá jẹ́ òótọ́ èèyàn lọ́rùn yẹn. Kò sí ẹ̀dá tó wà láyé tí ò kì í dẹ́ṣẹ̀. Gbogbo wa la ń dẹ́ṣẹ̀, èmi fúnra mi ń dẹ́ṣẹ̀. Ṣùgbọ́n má sọ wí, ó gbọ́ nǹkan tí bàbá yìí sọ ni. Ó ní tí ẹnìkan bá sọ wípé òun ò dẹ́ṣẹ̀, ó ní òtítọ́ kan kò sí nínú rẹ̀. Nǹkan tó ń tẹ̀yìn pásítọ̀ yìí tẹ̀ fi ń sílẹ̀ ni wípé ẹ fẹ́ máa claim to know, ẹ fẹ́ wà holy lójú àwọn ènìyàn, níwájú Ọlọ́run èèyàn rádaràda lẹ jẹ́. Lóòótọ́ ni wọ́n yín mọ́ ìyàwó kan pé ẹ decent, ṣùgbọ́n gbogbo àwọn àlè tí ẹ ní kákàkiri yẹn, Ọlọ́run mọ̀ ẹ́ nà án, Ọlọ́run rí ẹ nà án.
Wàá máa fún àwọn ọmọ ìjọ ní headache because kò sí àdúrà tó lè gbà, kò sí àṣẹ bẹ́ẹ̀ torí ó parọ́. Ẹ̀yin tí ẹ ń wò mí, ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. Òtítọ́ ló sọ èmi di òmìnira níwájú ìyàwó mi. Mi ò pẹ̀lú ẹni tí àlè máa máa pè tí máa máa sá sí kùnà. Ìbá ìjà aago 12 òru, how are you? So wà pa, I love you, sir. Èmi gan love ẹ gan, mọ́ ń kó ẹ jẹ. Ìyàwó, má bínú o, tára ẹ bá dẹ̀ ti ń gbóná jù, kó lọ sí yàrá kejì. Irú èèyàn tí mo jẹ́ nìyẹn, mi ò hide. Paul ló dẹ̀ wá sọ̀rọ̀ kan. Ó ní nǹkan tó bá ti ń ṣe tí ẹ̀rí ọkàn ẹ̀ ò bá ti dá ẹ lẹ́bi, ó ní kó continue kó máa ṣe lọ. Gbogbo àwọn ìyàwó tí mo ní káàkiri yẹn, nínú ọkàn ti tèmi, mo ń wò pé mo ń ràn wọ́n lọ́wọ́, mo ń mú wọn dùn. Kì í ṣe about sex. Èmi á pè mí láago 7 òru, alàgbà, I'm not happy. Kí ló dé ó wà happy? Àgbà níyànjú ọ̀rọ̀ Ọlọ́run. Táàmù tó yẹ kó máa fi ronú, mo bá ń sọ ọ̀rọ̀ Ọlọ́run. Ó lè jẹ́ ẹ̀ẹ̀kan lọ́dún la máa pàdé. Tó bá jẹ́ pé Ọlọ́run ò fẹ́ ká fẹ́ ìyàwó méjì, ṣé obìnrin lè pọ̀ tó báyìí níta? Tí ẹ̀yin ọkùnrin tí ẹ wà láyé, tí ẹ bá mú àwọn obìnrin tó wà níta ní márùn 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 márùn, wọn ò tí ì tán. Ẹ má jẹ́ ká fi wá sínú èdè. Ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Níbo ló máa ti rí òtítọ́? Tó bá fúnra ẹ̀ ka Bíbélì, tó ka Quran fún ara ẹ̀, tó ka odù Ifá ló máa yé ẹ. Tó bá gbọ́ látẹnu pa, ó máa misinterpret ẹ̀ fún ẹ. Òtítọ́ kan nìyẹn. Òtítọ́ ìkejì, tó bá mọ òtítọ́, ó yẹ kó mọ̀ wípé ẹni oògùn tí wọ́n bá ti ṣe fún ẹ, tí wọ́n bá ti ka òfin rẹpẹtẹ fún ẹ, kó ti mọ̀ wípé oògùn yẹn fake ni. Sórí iṣẹ́ tí a ṣe fún ẹ yìí, o ò gbọ́dọ̀ gba abẹ́ òkun kọjá, òjò ò gbọ́dọ̀ pa ẹ́ kó tó délé. Tó bá máa jáde láàárọ̀ ọ̀la, rí wípé kì í ṣe ọkùnrin ló pàdé ẹ, ó gbọ́dọ̀ jẹ́ obìnrin. Mọ́mì, tó bá ka Bíbélì, mọ̀ pé irọ́ ló gbélé ẹ lọ́wọ́, torí ò lè ṣe kó má lu òfin yẹn. Ìjọ kan ó lè jẹ́ pé kọ́kọ́ ló máa ṣẹlẹ̀ tó máa gbàgbé, tó máa gba abẹ́ òkun kọjá, wá wá pé hello sir, ah, ó dẹ̀ dùn mí gan o, mo ti lọ sí mi sí gba abẹ́ òkun kọjá. Ṣebí mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé kó má gba abẹ́ òkun, báwo lẹ ṣe ń ṣe báyìí náà? Òun ẹ̀dẹ̀ wá lọ waste owó yín, ẹ máa wá ṣe mí ní o. Gbogbo owó ẹ tí àwọn kèfèrí, nítorí pé kèfèrí náà ni wọ́n jẹ́, torí pé ò ṣe kí ni, ò mọ òtítọ́. Ẹ jẹ́ ká lọ wo ẹni tó ń ṣe bẹ́ẹ̀ fún nínú Bíbélì. Ẹni tí èèyàn bá fẹ́ pa jẹ ló máa ka ìwọ̀ fún tó bá gún ẹni iṣẹ́. Ẹni tí èèyàn bá fẹ́ dùn ló máa ka ìwọ̀ fún. Ẹ jẹ́ ká lọ kà á. Àwọn Ọba 36. Àwọn Ọba 2 verse 36 to 46. Wọ́n pe ọkùnrin kan ní Simel. Ó bú Dáfídì, ó bú Dáfídì, ó bú Dáfídì gan nígbà tí Dáfídì wà láyé. Ṣùgbọ́n Dáfídì ti búra fún pé òun ò ní fọwọ́ ara òun pa. Ṣùgbọ́n nígbà tí Solomoni fẹ́ gun orí ìtẹ́, Dáfídì wá sọ fún Solomoni wípé má jẹ́ kí Símẹ́ẹ̀nì lọ láì jìyà. Ó wá sọ fún Solomoni pé ìwọ ló mọ bó ṣe máa ṣe. Ẹ wo bí Solomoni ṣe pa Símẹ́ẹ̀lì.
Pẹ̀lú èèwọ̀ tó ní agbára nínú. Wọ́n mọ̀ wípé o máa rálu èèwọ̀ yẹn, torí tó bá rálu wà lè wá ṣiṣẹ́ mi títí wọ́n máa fi run ayé ẹ̀. Mo wá síbí láti wá tú àṣírí àwọn èké wòlíì, èké babaláwo, èké àfáà, èké gọ́ọ̀mẹ̀ntì, èké lọ́ọ̀yà, èké adájọ́. Tí bá wá sọ òtítọ́ fún ẹ tí ò bá wá gbàgbọ́, wò rárá má yé nìyẹn, torí ò ní rí irú òtítọ́ yẹn má tó máa fi kú. Ìdí nìyẹn mo fi ń sọ fún ẹ lójoojúmọ́ wípé tó bá gbọ́ ọ̀rọ̀ mi, tó bá ní ọmọ kan síbi kan tí ó ṣí ọ̀rọ̀ mi pẹ̀lú ẹ̀, kàbí kó o sọ pé kó lọ ṣáàṣì mi lórí Facebook. Ah, mọ́mì, ọlọ́àbì lọ́rùn ẹ̀, torí ọ̀rọ̀ tí mo ń sọ, ọ̀rọ̀ tó lè tún ayé yín ṣe ni. Lómi ti ṣì nà. Má gbàgbé tọ́pìkì tá à ń ṣiṣẹ́ lé. Ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ ẹ́ di òmìnira. Ẹ gbọ́ bí Solomoni ṣe pa Símẹ́ẹ̀lì pẹ̀lú èèwọ̀ tó ní agbára nínú. Àwọn Ọba Kìíní orí 2 ẹsẹ̀ 36 sí 46. Ẹ jẹ́ ká gbọ́. Ọba sì ránṣẹ́, ó sì pe Símẹ́ẹ̀lì, ó sì wí fún un pé, kọ́ ilé fún ara rẹ ní Jerúsálẹ́mù, kí o sì máa gbé ibẹ̀, kí o má ṣe jáde láti ibẹ̀ lọ sí kíbi. Ẹ̀rí ayé, ó fẹ́ kó dẹ́sẹ̀ kóun tó pa. Babaláwo mọ̀ pé wọ́n máa rálù, torí tó bá ti rálù, wà tó sẹ̀ míì. Ó lè sọ fún ẹ wípé iṣẹ́ tó máa ṣe nǹkan tí wọ́n o, wà dọ́bù owó yẹn ni o, wàá máa pa ẹ́ sáyé díẹ̀díẹ̀. Yóò sì ṣe ní ọjọ́ tí wọ́n bá jáde, tí wọ́n bá sì kọjá odò Kídrónì, kí wọ́n mọ̀ dájúdájú pé kíkú ni ìwọ yóò kú, ẹ̀jẹ̀ rẹ yóò sì wà lórí rẹ. Símẹ́ẹ̀ sì wí fún wa pé ọ̀rọ̀ náà dára gẹ́gẹ́ bí olúwa mi ọba ti wí, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìránṣẹ́ rẹ yóò ṣe. Símẹ́ẹ̀ sì gbé Jerúsálẹ́mù ní ọjọ́ púpọ̀. Ó sì ṣe lẹ́yìn ọdún 3. Símẹ́ẹ̀ gbàgbéra. Ó sì ṣe lẹ́yìn ọdún 3. Àwọn ọmọ ọ̀dọ̀ Símẹ́ẹ̀ méjì sì lọ sọ́dọ̀ Áksì ọmọ Mákà ọba Gátì. Wọ́n sì rò fún Símẹ́ẹ̀ pé, wò ó, àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ ń bẹ ní Gátì. 40. Símẹ́ẹ̀ sì dìde, ó sì di kẹ́tẹ́kẹ́tẹ́ ní gàrí, ó sì lọ, ó sì mú àwọn ọmọ ọ̀dọ̀ nì rẹ̀ bọ̀ láti Gátì. 41. A sì rò fún Sólómọ́nì pé Símẹ́ẹ̀ ti lọ láti Jerúsálẹ́mù sí Gátì, ó sì padà bọ̀. Ọba sì ránṣẹ́, ó sì pe Símẹ́ẹ̀, ó sì wí fún un pé, èmi kò sì tí ì fi ọ́ ṣe ẹlẹ́rìí pé ní ọjọ́ tí ìwọ bá jáde, tí ìwọ bá rìn jáde lọ síbikíbi, kí ìwọ kí ó mọ̀ pé dájúdájú kíkú ni ìwọ yóò kú. Ìwọ sì wí fún mi pé ọ̀rọ̀ náà tí mo sọ gbọ́ ó dára. Èyí sì ti ṣe tí ìwọ kò pa ìbúra Olúwa mọ́ àti àṣẹ tí mo pa fún ọ. Ọba sì wí fún Símẹ́ẹ̀ pé, ìwọ mọ gbogbo búburú tí ọkàn rẹ jẹ́ ọlẹ́rìí ìwọ ti ṣe sí Dáfídì bàbá mi. Olúwa yóò sì yí búburú rẹ sí orí ara rẹ. A ó sì bùkún Sólómọ́nì ọba, a ó sì fìdí ìtẹ́ Dáfídì múlẹ̀ níwájú Olúwa láéláé. Ọba sì pàṣẹ fún Benha ọmọ Jehoiada, ó sì jáde lọ, ó sì kọlù ú, ó sì kú. A sì fi ìdí ìjọba múlẹ̀ ní ọwọ́ Sólómọ́nì. Babaláwo tó sọ fún ẹ pé kó má gba abẹ́ òkun kọjá yẹn, ó mọ̀ pé wàá ṣe mistake gba abẹ́ òkun kọjá lọ́jọ́ kan. Ó fẹ́ gbá ẹni tó bá ti ṣe mistake gba abẹ́ òkun kọjá, wà wá pé bàbá a ooo kì í ṣẹjọ́ mi, ewúrẹ́ kan ló fẹ́ jẹ ẹ̀kan mi tí mo sọ pé kí sáré le, mo dẹ̀ ti sá mistake wọ abẹ́ òkun. A ní ó ti bá ṣẹ́jẹ̀, kí ni léwu fún ẹ̀mí ẹ̀, very danger to your life. O gbọ́dọ̀ wá kó wá ṣiṣẹ́ mi, torí pé o mọ òtítọ́, inú bondage ló máa wà for life. Ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ ẹ́ di òmìnira. Òtítọ́ ìkejì nìyẹn o.
Ẹ̀yin tẹ́ ẹ̀sẹ̀ wọlé, á ti rìn jìnnà nínú ẹ̀kọ́ náà. Òtítọ́ ẹ̀kẹta. Tó bá jẹ́ ẹni tó ń ka Bible, tó understand ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, ó yẹ kó mọ̀ wípé àwọn obìnrin tó máa ń rí níta tó bá fine yẹn, tó máa sọ pé yéè, orí mi ò, ọmọ rèé, ẹrù rèé, ìdí rèé, ọyàn rèé yẹn, ó yẹ kó mọ̀ wípé pákéjì ni. Ká pé ìwọ ka Bíbélì dáadáa ni, wàá wo obìnrin yẹn látòkè délẹ̀. Nǹkan tó wọ̀ yẹn, wàá rà á fún ìyàwó ẹ̀. Dádì, ìyàwó ẹ̀ kan tó fún ìjọ lédì tó tẹ gbáwọ́ mọ́rìn lọ. Obìnrin tó lọ bá yẹn, ó mọ àìsàn tó wà lára ẹ̀ ni. Ó gbọ́ ìpolówó tí ìdí wọn máa ń sọ tó bá ti ń lọ ni pẹ̀lú lẹ́gìsì yẹn. Wàá ròṣì, wàá ràdàmú, wàá ròṣì, wàá ràdàmú. Bí wo ti rà tiẹ̀ báyìí, wo ti kó bá ìdílé ẹ̀. Mi ò ní kó fẹ́ ìyàwó méjì, ṣùgbọ́n mọ òtítọ́ kí òtítọ́ kó sọ ẹ́ di òmìnira. Tí o bá mọ òtítọ́, wàá wà nínú ìdè pásítọ̀. Tí o bá mọ òtítọ́, wàá wà nínú ìdè imam, wàá wà nínú ìdè àfáà. Tí o bá mọ òtítọ́, wàá wà nínú ìdè pásítọ̀, wàá wà nínú ìdè olúwawo, wàá wà nínú ìdè babaláwo, torí o mọ òtítọ́. Ẹni bá fẹ́ láti mọ òtítọ́ lọ́lọ́run máa ń fi hàn. Níbo ló ń wá òtítọ́ tiẹ̀ lọ? Àfáà yẹn, àfáà ńlá ni o. Ó kéwú gan. Àfáà ibi tó bá máa ṣe láǹfààní kò ní sọ fún ẹ náà, torí ó mọ̀ pé tóun bá sọ òtítọ́ fún ẹ, òun ò ní rówó. Wáì tí ò ṣe fúnra ẹ̀ka kéwú yẹn, kó fúnra ẹ̀ka Korean kó yí ẹ, kó lọ ra èdè Yorùbá kó fi kéwú sílẹ̀. Wáì tí ò ṣe fúnra ẹ̀ka Bíbélì tó fi lọ sọ wípé according to what Pastor Talofeku says, according to what King Solomon says, kí ló tí wọ́n fúnra ẹ̀ka Bíbélì kó yí ẹ? Èdè tó fi wà ní bondage ta ló fẹ́ kú, tó fi wà ní bondage King Solomon. Wáì tí wọ́n ṣe ka Bíbélì kó yí ẹ, kó lè di òmìnira. Ah, olúwawo wa yẹn kò síbi tí ò mọ̀ nínú odò Ifá. Báwo ló ṣe mọ̀? Kí ló tí wọ́n fúnra ẹ̀ ò lọ wá odò Ifá kó kà kó yí ẹ? Ìwọ yóò mọ òtítọ́. Òtítọ́ ló máa ń sọ èèyàn di òmìnira. Ọba Solomoni gbani wá sọ wípé má ṣe jẹ́ kí òtítọ́ àti àánú kó fi ọ́ sílẹ̀. So wọ́n mọ́ ọrùn rẹ, kọ wọ́n sì wà láàyè rẹ. Nígbà náà ìwọ yóò rí ojú rere Ọlọ́run àti ti ènìyàn. Òtítọ́ tó wà lọ́wọ́ rẹ, o ò gbọ́dọ̀ fi bá ẹnikẹ́ni ṣeré. Ní last year, wàá gbọ́ wípé Jésù yọ London, káwọn èèyàn wá lọ máa wò wọ́n gbé sórí Facebook. Ìwọ tí o bá ti gbà gbọ́, wọ́n ti gba òtítọ́ ọwọ́ rẹ torí ò ka Bíbélì. Bíbélì sọ pé ìjọ tí Jésù bá fẹ́ dé, ó ní ó máa dàbí ìgbà tí mànàmáná bá ń kọ láti ìwọ̀ oòrùn títí dé ìlà oòrùn. Kì í sì wọ ló máa sọ fún mi pé Jésù ti dé, kì í sì mí ló máa sọ fún mi pé Jésù ti dé. Gbogbo ala máa rí. Nígbà tí àrá bá sán, gbogbo ènìyàn ló máa mọ̀. Àti arọ àti afọ́jú àti adití ló máa mọ̀ pé àrá sán. Adití á rí wípé iná ṣe ṣàrà. Afọ́jú ó máa gbọ́ gàràràràràrà. Ìwọ tó ríran tí etí ẹ pé, wàá mọ̀ wípé yes, Jésù ṣe kí ni? Jésù ń dé.
Bíbélì wa kìlọ̀ fún èmi àtiwọ́. Tó ń bá sọ pé ó wà ní London, má má gbọ́. Tó ń sọ pé ó wà ní ìyẹ̀wò, má lọ. Torí àwọn èké Kristi máa dìde. Wọ́n ti gba òtítọ́ tó wà lọ́wọ́ ìwọ náà ní kò jẹ́ wípé lóòótọ́ ni Jésù yọ ní London. Gbogbo ojú ló máa rí, kì í sì wọ́ ló máa sọ fún mi pé Jésù yọ ní London, kì í sì èmi ló máa sọ fún ẹ. Gbogbo ala máa rí nígbà tí bàbá yìí bá dé. Bíbélì sọ wípé agbára ọ̀run la máa mì tìtì. Ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn ènìyàn sọ nípa ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn aláìmọ̀ sọ. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn tó mọ̀ kan sọ. Ẹ jẹ́ ká ka Bíbélì yẹn síwájú. John 8 verse 32 láti bẹ̀rẹ̀. Ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Wọ́n dá a lóhùn wípé irú ọmọ Ábúráhámù ni àwa ń ṣe, àwa kò sì ṣe ẹrú fún ẹnikẹ́ni rí láé. Ìwọ hà ṣe wípé ẹ ó di òmìnira? Jésù dá wọn lóhùn wípé lóòótọ́ lóòótọ́ ni wí fún yín, ẹnikẹ́ni bá dẹ́ṣẹ̀, òun ni ẹrú ẹ̀ṣẹ̀. Ìgbà tí pásítọ̀ ẹ̀ ń sìn tó ti kà sí ẹ lọ́rùn wípé ìjọ tó bá ti fẹ́yàwó méjì ní wọ́n máa gba pásítọ̀ lọ́wọ́ ẹ̀. Wo ti di ẹrú ẹ̀ṣẹ̀, wo ti wà nínú ìdè pásítọ̀, kì í ṣe ìdè ti Ọlọ́run. Torí nínú òfin mẹ́wàá kò sí ńbẹ̀. Ìwọ kò gbọ́dọ̀ ṣàgbèrè, ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà náà sọ. Kò sí ńbẹ̀ pé ìwọ gbọ́dọ̀ fẹ́yàwó méjì, o gbọ́dọ̀ fẹ́yàwó méjì, kò sí ńbẹ̀. Kò sí nínú Bíbélì wípé ẹnìkan wà tó fẹ́yàwó méjì tí Ọlọ́run bínú sí. Kò sí nínú Bíbélì wípé ẹnìkan wà tó fẹ́yàwó kan tọ́lọ́run yọ́nú sí. Relationship, the word relationship is choice. Ìpinnu ni. Ó lè wùn ẹ́ kó má rí, ó lè wùn ẹ́ kó má má rí, ó lè wùn ẹ́ kó fẹ́yàwó kan, ó lè wùn ẹ́ kó fẹ́yàwó 100, bó bá ṣe wùn ẹ́ ni. Ẹni tí ìwọ àti ẹ bá wá lè cope ní kẹjọ máa ṣe. That is life. Wàá free. Orí burúkú ni kọkùnrin fẹ́ máa receive call obìnrin míì kó máa sá kiri títì. Jẹ́ kí ìyàwó ẹ mọ irú èèyàn tó jẹ́. Jẹ́ kí ọkọ ẹ mọ irú èèyàn tó jẹ́. Obìnrin nìkan la ò fún láṣẹ láti ní ìyàwó méjì, láti ní ọkọ méjì, àfi tí ọkọ yẹn bá kú. Bíbélì kọ́. Àfi tí ọkọ yẹn bá já ìwé ìkọ̀sílẹ̀ fún pé wọn ò ṣe mọ́. Yes, o free láti fẹ́ ọkọ tó bá wùn ẹ́. Ẹ má fira yín sínú èdè pásítọ̀, ẹ má fira yín sínú èdè imam, ẹ má fira yín sínú èdè babaláwo. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó yé yín kí ẹ bá lè gba òmìnira. Mo ti wà ní 35. Ẹrú kì í sì ń gbé ilé títí láé, ọmọ ní ń gbé ilé títí láé. Nítorí náà bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ di òmìnira nítòótọ́. Mo mọ̀ pé irú ọmọ Ábúráhámù ni ẹ̀yin ṣe, ṣùgbọ́n ẹ wá ọ̀nà àti pa mí nítorí ọ̀rọ̀ mi kò rí àyè nínú yín. 38. Ohun tí èmi ti rí lọ́dọ̀ bàbá mi ni mò ń sọ. Ẹ̀yin pẹ̀lú sì ṣe èyí tí ẹ̀yin ti gbọ́ láti ọ̀dọ̀ bàbá yín. 39. Wọ́n dáhùn wọ́n sì wí fún un pé Ábúráhámù ni bàbá wa. Jésù sì wí fún wọn pé ìbá ṣe pé ọmọ Ábúráhámù ni ẹ̀yin ṣe, ẹ̀yin ìbá sì ti ṣe iṣẹ́ Ábúráhámù. 40. Ṣùgbọ́n ní ìsinyìí ẹ̀yin wá ọ̀nà láti pa mí, ẹni tó sọ òtítọ́ fún yín, èyí tí mo ti gbọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ábúráhámù kò ṣe èyí.
Ẹ̀yin ń ṣe iṣẹ́ bàbá yín. Nígbà náà ni wọ́n wí fún un pé, a kò bí wa nípasẹ̀ panṣágà, a ní bàbá kan, èyí ni Ọlọ́run. Jésù wí fún wọn pé, ìbá ṣe pé Ọlọ́run ni bàbá yín, ẹ̀yin ìbá fẹ́ràn mi, nítorí tí èmi ti ọ̀dọ̀ Ọlọ́run jáde, mo sì wá. Bẹ́ẹ̀ ni èmi kò sì wá fún ara mi, ṣùgbọ́n òun ni ó rán mi. Èyí ti ṣe tí èdè mi kò fi yé yín? Nítorí ẹ kò lè gbọ́ ọ̀rọ̀ mi nì. Tí èṣù, tí èṣù, tí èṣù bàbá yín ni ẹ̀yin ń ṣe, ìfẹ́kúfẹ̀ẹ́ bàbá yín ni ẹ sì ń fẹ́ máa ṣe. Apànìyàn ni òun ṣe láti àtètèkọ́ṣe, kò sì dúró nínú òtítọ́, nítorí tí kò sí òtítọ́ nínú rẹ̀. Nígbà tí ó bá ṣèké, nínú ohun tirẹ̀ ni ó sọ, nítorí èké ni àti bàbá èké. Ṣe rí i pé ẹ̀yin àwọn ìjọba yín, ọmọ èṣù ni wọ́n, wọ́n ṣe fún èṣù. Iṣẹ́ èṣù níbẹ̀rẹ̀ ni pé kó máa pa ènìyàn, kó máa ṣe èké. Ẹnikẹ́ni tó bá ti ń ṣèké, bàbá èṣù ni. 30 45. Ṣùgbọ́n nítorí èmi sọ òtítọ́ fún yín, ẹ kò gbà mí gbọ́. Ta ni nínú yín tí ó tí dá mi ní ẹ̀bi ẹ̀ṣẹ̀ láti ìgbà tí mo ti ń sọ̀rọ̀? Ta ló rí Báíbù kan fi takò mí wípé ọ̀rọ̀ tí mo ń sọ kò wà polite? Mo bá sọ òtítọ́, èyí sì ti gbà á gbọ́. Ẹni tí ń ṣe ti Ọlọ́run á máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ send owó yẹn, ẹ̀yin tẹ́ ń lo dátà yín yẹn, ti Ọlọ́run ni yín, òun ló fà tẹ́ fi ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí tí èyí ni ẹ̀yin kò ṣe gbọ́, nítorí tí ẹ̀yin kì í ṣe ti Ọlọ́run. Ẹni tí ò bá jẹ́ ti Ọlọ́run, tó bá ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, inú máa bí ni. Ó possible láti mọ èèyàn Ọlọ́run. Gbogbo àwọn ọmọ tẹ́rí pé tá a bá ń ṣe ẹ̀sìn lọ, tó fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run, tó máa sáko ní ṣọ́ọ̀ṣì yẹn, ọmọ èṣù ni wọ́n. Wọn kì í ṣe ti Ọlọ́run. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀kan tí àwọn Júù sọ. Àwọn Júù dáhùn, wọ́n sì wí pé fún un pé, àwa kò wí nítòótọ́ pé ará Samaria ni ìwọ ṣe àti pé ìwọ ní ẹ̀mí èṣù? Ṣé bá ti sọ tẹ́lẹ̀ wípé lẹ́mìí èṣù ni ẹ, gbogbo ẹjọ́ rádaràda tó ń wí, ta ló rán ẹ? Jésù dáhùn wípé, èmi kò ní ẹ̀mí èṣù, ṣùgbọ́n èmi ń bọlá fún bàbá mi, ẹ̀yin kò sì bọlá fún mi. Èmi kò wá ògo ara mi, ẹnìkan ń bẹ tí ó wá tí ó sì ṣe ìdájọ́. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, bí ẹnikẹ́ni bá pa ọ̀rọ̀ mi mọ́, yóò rí ikú láéláé. Bí ẹnikẹ́ni bá pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́, kò ní rí ikú láéláé. Irú ikú wo náà sọ? Kì í ṣe ikú táyé yìí. Tó bá ti kú, tó ti jíǹde, ò ní kú mọ́ forever. Ṣùgbọ́n tí o bá pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́, tó bá kú, o kú tán. Tó bá máa jíǹde, ìyà ló máa jí sí. Àwọn Júù wí fún pé, nígbà yìí ni àwa mọ̀ pé ìwọ ní ẹ̀mí èṣù. Ábúráhámù bàbá kú àtàwọn wòlíì, ìwọ sì wí pé bí ẹnìkan bá pa ọ̀rọ̀ mi mọ́, kì yóò kú wò láéláé. Ìwọ há pọ̀jù Ábúráhámù bàbá wa lọ, ẹni tí ó kú, àwọn wòlíì sì kú. Ta ni ìwọ fi ara rẹ pè? Jésù dáhùn pé, bí mo bá yin ara mi ní ògo, ògo mi kì í jẹ́ nǹkan. Bàbá mi ni tiyín, bàbá mi ni èmi yìn lógo, ẹni tí ẹ̀yin wí pé Ọlọ́run yín ní í ṣe. Ẹ kò sì mọ̀ ọ́, ṣùgbọ́n èmi mọ̀ ọ́. Bí mo bá sì wí pé èmi kò mọ̀ ọ́, èmi di èké gẹ́gẹ́ bí ẹ̀yin. Ṣùgbọ́n èmi mọ̀ ọ́, mo sì pa ọ̀rọ̀ rẹ̀ mọ́. Ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. Kò sí ibi kankan tí òtítọ́ wà nínú ayé o, bí kò ṣe nínú Bíbélì ẹ̀, nínú Quran ẹ̀, nínú odù Ifá ẹ̀ ló ti lè rí òtítọ́. Àwọn ènìyàn máa máa tàn ẹ́ ni, torí pé kí ni nǹkan tó fẹ́ jẹ. Gbogbo èèyàn believe pé láì parọ́ wọn ò lè róúnjẹ jẹ. Ìwọ tó ń tajà náà, ìgbàgbọ́ ẹni yẹn. Ọlọ́run gbọ́, tó bá gèlè jẹ́ pé oye tí mo ra sọ yẹn wá látọjà ni, ó dẹ̀ purọ́. Ìdí tí mo fi sọ fún yín nìyẹn.
Kò sí kankan tó ṣe Nàìjíríà. Àwa tí a wà nínú Nàìjíríà la ò dáa, la ṣe nǹkan tó ń wá. Ṣùgbọ́n mọ́mì, mo gbà yín níyànjú, ẹ gbìyànjú láti mọ òtítọ́ kí òtítọ́ lè sọ yín di òmìnira. Ẹni tí ò bá mọ òtítọ́, bó ṣe òun kò ní owó tó, ẹrú ló jẹ́ for life. Tí wòlíì ò bá gbà ẹ́, babaláwo máa gbà ẹ́. Tí babaláwo bá gbà ẹ́, àfáà máa gbà ẹ́. Ó lè bọ́ lọ́wọ́ àwọn mẹ́ta yìí. Tó problem wàá fẹ́ béèrè, tí ò bá béèrè kẹ̀ wàá kú. Ṣùgbọ́n tó bá mọ òtítọ́, nígbà tí ìṣòro bá dé, wàá mọ ẹni tó yẹ kó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Kì í ṣe èèyàn ló máa sọ fún ẹ. Ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Ìjẹ́ ìwọ ti ṣetán láti mọ òtítọ́? Tó bá ti ṣetán láti mọ òtítọ́, wàá busy ti Bíbélì ẹ bí ìgbà tó jẹ́ wípé o busy ti owó. Wàá busy ti Koran ẹ bí ìgbà tó jẹ́ pé o busy ti ọlà. Wàá busy ti odù Ifá bí ìgbà tó jẹ́ pé o busy ti nǹkan olówó iyebíye. Wàá wá mọ òtítọ́, wàá wá free lọ́wọ́ èdè. Question àwọn pastors tó sọ fún ẹ pé o gbọ́dọ̀ fẹ́yàwó méjì yẹn, pass question ló máa fi ba ayé wọn jẹ́. Ẹ thank you sir, ẹni ká má fẹ́yàwó méjì, thank you sir. Ẹ jọ sir, ta ni Ọlọ́run bínú sínú Bíbélì? Torí a rí àwọn kan tó wà nínú Bíbélì tí wọ́n dá sẹ̀ríà fún wọn torí pé wọ́n ṣe àgbèrè, torí pé wọ́n ṣe panṣágà. Ẹ ló sà, ẹ jọ sà, ta lọ́lọ́run bínú sínú Bíbélì wípé torí pé ó fẹ́yàwó méjì? Ẹ when Ọlọ́run ò fi bẹ́ẹ̀ bínú séèyàn, ṣùgbọ́n Paul sọ wípé ẹni tó bá fẹ́ joyè bíṣọ̀bù gbọ́dọ̀ yálà kan. Ok sà, mo gba nǹkan tẹ́ sọ sà. Ẹ̀yìn nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn òfin tó kù yẹn, ṣé tí bá fẹ́yàwó kan ẹ̀sìn tí bá ń ṣe àwọn òfin tó kù yẹn tí mi bá pa mọ́, ṣé kò ní mí nì sà? Ó ní mí nì o, ó gbọ́dọ̀ máa pamọ́ ni o. Ok, hello sà, a rí wípé gbogbo ìdá mẹ́wàá tí ẹ ń gbà, a rí wípé ẹ̀yin ni ẹ máa ń gba ìdá mẹ́wàá. Ẹ jọ̀ọ́ sà, níbo ló wà ní Bíbélì wípé ẹ̀yin ni kó máa gba ìdá mẹ́wàá? A bá máa ṣe báyìí. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé sórí ọ̀rọ̀ tó sọ ìwọ máa padà wá, ó máa nídìí kí n ṣe sẹ́lẹ̀ yà. Máa dá ẹ lóhùn question ẹ̀. Ìwọ fúnra wa wá lọ sí Bíbélì yẹn fún ẹ kà sà. Tànà sọ pé ó ní ìdá mẹ́wàá wọn ní àwọn ọmọ Léfì, kí ló wá dé tẹ̀yin fi ń gbà sà? Ṣe ti rí i pé bákan lèmi àti ẹ̀yin? Ẹ jẹ́ kí n máa fẹ́yàwó méjì mi lọ. Tèyí tó bá ní kẹ́ yọ mí sọ yẹ kẹ́yìn náà kẹ́ yọra yín sà. Kò ní gbi pó, torí ó mọ̀ pé o ti Gẹ̀ẹ́sì, torí o ti mọ òtítọ́. Ṣùgbọ́n ìgbà tí o mọ òtítọ́, wọ́n máa gbọ́ pé yes sir, that's right sir, are you understand? I understand. You need to marry one wife. Wọ́n fi ẹ́ sínú ìdè ayérayé, ìyàwó ẹ̀ dẹ̀ ń pín ẹ lójoojúmọ́ torí pé o ti gbọ́ òfin yẹn wípé gbọ́dọ̀ fẹ́yàwó lé o. Ìjọ tó ti fẹ́yàwó lé, wọ́n máa yọ ẹ́ kó nínú ipò pásítọ̀. Pásítọ̀ fi ẹ́ sínú ìdè torí o mọ òtítọ́. Ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Ọ̀rọ̀ ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, afẹ́fẹ́ ló máa ń gbé lọ. Ẹ̀yin ìyá àti bàbá tí ẹ ń wò mí nínú ilé, ẹ sọ fún àwọn ọmọ yín pé kí wọ́n máa wádìí òtítọ́ kí wọ́n lè di òmìnira. Gbogbo àwọn bed power, àwọn bàbá Ìjẹ̀bú, àwọn igbá, àwọn àwo tó ń play yẹn, 419 ni. You don't need to play it. Face your job. Tẹra mọ́ ẹsẹ̀ ọwọ́ ẹ̀. Ẹni tó gbé lótò kalẹ̀ kò ní jẹ́ kẹ́ jẹun náà. Wọ́n mọ nǹkan tó ń ṣe. Sọgúndogójì, sọgójì dọgọ́rùn-ún. Bí o bá jẹ owó yẹn ò lè nítumọ̀, ọtí ló máa fi mu torí ò làágùn fún.
Ẹ ṣàkíyèsí àwọn ọmọ yahoo tó bá jẹ owó. Ẹ jẹ́ ká lọ mọtí ló máa kọ́kọ́ gbọ́ lẹ́nu wọn. O ò lè gbọ́ pé mo fẹ́ kọ́lé. Ẹ jẹ́ ká lọ mọtí. Eléyìí tó bá kọ́lé nínú wọn, á lọ gbé obìnrin òkú, á gbé wá sínú ilé yẹn, á do láti ibẹ̀, á ní problem torí kò mọ òtítọ́. Daddy, mummy, tí o bá mọ òtítọ́, gbogbo nǹkan táwọn èèyàn ń kà kún nǹkan bàbàrà nínú ayé kò ní jọ ẹ́ lójú. Ká ní pé pásítọ̀ mi ló ní opportunity tí mo ní ni, a ti máa sáyé nílùú òyìnbó báyìí. Ìlú òyìnbó kò jẹ́ nǹkan kan lójú èmi. It don't have meaning for me. Ẹ̀ ń wa mọ́tò ńlá dẹ̀ǹdẹ̀ǹdẹ̀ǹdẹ̀ kò ní meaning fún mi. Nǹkan tó ní meaning jù fún mi, tó máa pa mí láyọ̀ jù, ní kí n rí àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, kí ni wọ́n máa dùn, kí má rí anybody lẹ́gbẹ̀ẹ́ mi kó máa rojú kókókókókó wípé ah, ebi ń pa mí. Ó máa máa dùn mí, ó máa máa pain mi, á máa pain mi bíi pé èmi ló bí ẹnìyẹn. Nǹkan tó mú mi wà happy jù láyé nìyẹn. Kí n wà láàárín àwọn ènìyàn, kí àwọn èèyàn wà happy, kí everybody kó wà okay on his own. That is what I want. That is what I'm working for. When I get money today, mo ní torí ti àwọn tálákà, kì í ṣe torí tèmi. Torí ẹ̀yin tí owó wà lọ́wọ́ ẹ mọ bí wọ́n ṣe ń lò ó. Mo fẹ́ bá yín ná owó yín. Mo fẹ́ kọ́ yín bí wọ́n ṣe ń ná owó. Tó bá ná owó bó ṣe yẹ kéèyàn ná owó, inú ẹ̀ máa dùn pé o ní owó. Ìwọ tí o ní owó tó lọ kó sí báǹkì, tó ra mọ́tò jọ síwájú ìta rẹpẹtẹ, wà ní problem. Kò sí àdúrà tó lè gbà láyé. Ògo àwọn èèyàn kan ló dé mọ́ iwájú ìta yẹn. Mọ́tò gan ò ní ṣàdúrà fún ẹ. Mọ́tò míì á jì pẹ́ta, mọ́tò míì á jò síbẹ̀. Ẹ rí pàwọn èèyàn ya wèrè lóòótọ́. Ṣé kí ni a fi yàtọ̀ sí wèrè? Nǹkan tó wúlò fún ẹ tó yẹ kó gbé fún ẹni tó wúlò fún, wàá dẹ̀ jẹ́ kó jì pẹ́ta. Olówó míì á ro oúnjẹ sílé rẹpẹtẹ. Every two two weeks ló fi ń da oúnjẹ nù. Bíbélì lè sọ pé má ṣe jẹ́ kí oúnjẹ ohun kankan ṣègbé. Àwọn tálákà dẹ̀ wà ládùúgbò ẹ. Tó bá ti mọ̀ pé ó ti pọ̀jù, tó bá ti ń rà bọ̀, dá sí méjì. Ẹ gbé lọ fún ìyá lágbájá, ẹ gbé gàrí lọ fún ìyá lágbájá, ẹ gbé ráìsì lọ fún ìyá lágbájá. Ẹjọ jẹ́ tó bá tó tán wà tó rà míì. Wàá fúri, inú ẹ máa dùn wípé ó ń ṣoore. Ó dẹ̀ kówó jọ sí bank. Má ṣe o. Àwọn ènìyàn mi ṣègbé torí wọn ò ní ìmọ̀. Kí lẹ sí ọjọ́ ẹ o, ò mọ òtítọ́ ni. Tó bá mọ òtítọ́, wàá rántí wípé iṣu àkàrà márùn tó wà lọ́wọ́ Jésù, ó rí i pé gbogbo àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn ló jọ ṣe kíni, wọ́n jọ jẹ́. Ó tún lékún agbọ̀n márùn 12. Ṣùgbọ́n ìwọ jẹ́ owó tó ń bì gàràràràrà síbẹ̀, o ò lè jẹ́ kó dọ́wọ́ àwọn ènìyàn. O dẹ̀ dé mọ́lẹ̀. O wá sọ pé o fẹ́ rójú eré Ọlọ́run. Àwọn tí mo sọ pé kó máa ṣe àánú, kó máa ṣe òtítọ́. Ẹnìkan ti pè mí lénìí nígbà tí mo jáde ṣọ́ọ̀ṣì wípé alàgbà, òun iṣẹ́ tí òun sọ pé kéèmí ṣe kóun ṣe mi, òun ò tí ì ṣe, òun ti ń rí ìyanu. Ṣé èmi ló fẹ́ ṣiṣẹ́gun fún ẹ tẹ́lẹ̀ ni? Ìwọ tẹ̀lé àṣẹ Ọlọ́run. Ó má dàbí pé ó ń so oògùn ni. Ó ti ń so oògùn already. Mo ní kó máa ṣàánú, wo dẹ̀ ti ń ṣe. Wo send owó, wo ní ká fi kọ́ ṣọ́ọ̀ṣì. Wá sọ pé ò ní rí ìyanu. Ìgbà tó o send owó pé kí lọ fi dóbò, o ò send owó fún mi pé kí lọ fi mọtí, wo ní kí n fi kọ́ ṣọ́ọ̀ṣì. Wo ní mo ní kó lọ ta àwọn ìbejì lọ́rẹ, mo ní kó lọ ta àwọn arúgbó lọ́rẹ, wo ta wọ́n lọ́rẹ, wá sọ pé ò ní soríire. Iṣẹ́ tí mo fẹ́ wá túnṣe fún ẹ, tí bá wá túnṣe tán, ó má dàbí pé o so oògùn owó ni. Torí pé kí ni ẹni tí mo fẹ́ gbàdúrà fún, o ti respect ẹ, o ti gbọ́rọ̀ sí lẹ́nu. Tí iṣẹ́ ẹ bá ti ń dọ́wọ́ mi, tí bá máa pick iṣẹ́ yẹn báyìí pé máa send ẹ̀ báyìí, àwọn tọ̀run máa náwó gán lẹ́tà yẹn ni wípé ẹnì yìí kì í ṣe tá lè fi lẹ́tà ẹ̀ ṣeré. Bíbélì sọ fún wa pé bí Olúwa tilẹ̀ ga, ó júbà àṣẹ àwọn onírẹ̀lẹ̀. Ìwọ yóò mọ òtítọ́, Òtítọ́ yóò sọ ọ́ di òmìnira. Mummy, daddy, bí wọn náà ṣe mọ òtítọ́, jẹ́ kí àwọn brother ẹ̀ tó wà ní Cameroon, tó wà ní London kó mọ òtítọ́. Introduce program yìí fún wọn, kó máa gbọ́ ọ lójoojúmọ́. Àwọn fídíò tí bá ti ṣe, send ẹ̀ fún wọn kó wọ́n máa gbọ́ ọ, kó máa kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kó mọ ìjìnlẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Where you are hearing me, Bible máa wọ̀n ẹ́ kà. Lélẹ̀ tí mo pẹ̀rẹ̀ program yìí, àwọn tó ti pè mí pé àwọn ti lọ ra Quran tó ń jẹ́ Kristẹni, more than 200. Tẹ́lẹ̀ kẹ̀kọ́ Quran ò ní mínì sí wọn. They believe in Holy Bible. No, òun fi apá kan fò. Ka Quran, kó ka Bible, ka odò Ifá, wàá free. Tí a bá rí question kan tí pastor kan sọ ní church tó fi ń wàásù rádaràda, question ló máa wàá pe pastor ẹni, wàá lọ bá ní ọ́fíìsì ẹ̀: "Alágbá, nǹkan kan yé mi, mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Nígbà tẹ́ wà ní wàásù lẹ́ẹ̀kan, ẹ sọ wípé ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fọgbọ́n ṣe. Ẹjọ́ sà, Bible wo ló sọ bẹ́ẹ̀ sà?" Tí ló máa ṣe báyìí, tó máa ṣe báyìí. Alàgbà, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Nǹkan tí ẹ ò rí ní Bíbélì kó tẹ́ máa fi máa kọ́ wa. Ó lè tó etí ẹ̀ kó bá ẹyan dì, kó má kí ẹ má kúrò ní ṣọ́ọ̀ṣì ẹ̀, kó wá ṣọ́ọ̀ṣì míì máa lọ. Nǹkan tó wà nínú ẹ̀ ló ń kọ́ ẹ̀. Ẹnikẹ́ni, ènìyàn kéèyàn, whether you are a pastor, whether you are a wòlíì, whether you are olúwawo, tó bá ti kọ́ ènìyàn yàtọ̀ sí nǹkan tó wà ní Bíbélì àti odù Ifá àti Quran, ó kì í ṣe ti Ọlọ́run. Nǹkan mẹ́ta yìí ló gbọ́dọ̀ máa fi kọ́ ènìyàn. Tó bá jẹ́ pé ilé iṣẹ́ tí wọ́n fúnra ẹ̀ dá sílẹ̀, o lè kọ́ èèyàn ní nǹkan tó bá wùn ẹ́ ń bẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ilé iṣẹ́ tí Ọlọ́run dá sílẹ̀, o ò gbọ́dọ̀ ṣe kọjá nǹkan tí olórí ilé iṣẹ́ sọ náà. Olórí ilé iṣẹ́ àwọn Kìrìsìtẹ́nì ní Jésù. Nǹkan tó wà ní Báíbù ló gbọ́dọ̀ kọ́ wọn, o ò gbọ́dọ̀ kọ́ wọn ní nǹkan míì. Ilé iṣẹ́, ọ̀gá ilé iṣẹ́ àwọn Mùsùlùmí òun ni Muhammadu. Nǹkan tó gbé wá fún yín ní Quran. O ò gbọ́dọ̀ ṣe kọjá nǹkan tó wà ń bẹ̀. Ọ̀gá ilé iṣẹ́ àwọn aláwo ní Ọ̀rúnmìlà. O ò gbọ́dọ̀ ṣe kọjá nǹkan tó wà nínú odò Ifá. Ṣùgbọ́n lónìí, àfáà ẹ̀sìn là ń sìn, pásítọ̀ ṣọ́ọ̀ṣì là ń sìn, awo àti àwọn olóró là ń sìn. A ò sin Ọlọ́run, a ò mọ òtítọ́ mọ́. Ìdí nìyẹn tá a fi wà nínú ìdè tí a ò fi gba òmìnira látijọ́ yìí, tá a fi wà nínú òmìnira. Ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. Ẹ káàsán sà, ẹ káàsán mà, ẹ kú ìsinmi ọjọ́ òní. Òní á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sí àlàáfíà. Gbìyànjú láti mọ nǹkan tó ń pè ní òtítọ́ kí o bá lè gba òmìnira. Tí o bá lè ṣe eléyìí, ọkàn ẹ máa balẹ̀ ní ayé, ọkàn ẹ máa tó balẹ̀ ní ayé tó ń bọ̀. Má jẹ́ kí àǹfààní yìí, má jẹ́ kó fo fámìlì ẹ̀ kankan dá níbikíbi tí wọ́n lè wà láàgùn mẹ́rin àgbáyé. Share fídíò yìí pẹ̀lú wọn, sọ orúkọ mi fún wọn lórí Facebook, kán lọ wá mi, káwọn náà máa gbọ́ mi bí wọn náà ṣe ń gbọ́ mi, kí wọ́n lè mọ nǹkan tó ń pè ní òtítọ́, kí wọ́n lè bọ́ ní èdè wòlíì, èdè pásítọ̀, èdè àfáà, kí wọ́n lè fi ara wọn sí abẹ́ àjàgà Ọlọ́run, kí wọ́n má sin ènìyàn àti ẹ̀sìn mọ́. Nǹkan méjì làwọn ènìyàn ń sìn láyé, mẹ́ta. Àwọn ènìyàn ń sin olórí ẹ̀sìn, àwọn ènìyàn ń sin ìjọ. Orúkọ ìjọ Kristẹni ni mí, I'm not a Muslim. Ó ń sin ìjọ, ó sin Ọlọ́run. Ọlọ́run ò mọ àwọn mẹ́ẹ̀ta yìí: Kristẹni, Muslim, ẹ̀sìn àbáláyé. Nǹkan tọ́lọ́run mọ̀ ni ẹni tó bẹ̀rù ẹ̀. Ẹ máa ṣoore fún gbogbo ènìyàn. Ìbáà jẹ́ ẹni tó lọ ṣọ́ọ̀ṣì, ìbáà jẹ́ ẹni tó lọ ṣọ́ọ̀ṣì, ìbáà jẹ́ Kristẹni, ìbáà jẹ́ Mùsùlùmí, Ìbá ìjà aláwo, ẹ máa ṣoore fún wọn. Ènìyàn Ọlọ́run ni gbogbo wa. Ọlọ́run nìkan ló máa yọ èpò kúrò láàrin àlìkámà. Ẹ rí i pé gentle ni mo gbé wá lénìí. Ó ní reason, ó ní ìdí. Ìmọ́lẹ̀ Olúwa tàn, ó tàn sínú ọkàn mi. Ẹ̀mí tí mú ní dẹ́ṣẹ̀ ò máa ṣe bá mi gbé. A ò ní dẹ́ṣẹ̀, a ò ní ṣẹ̀ Ọlọ́run. Wádìí òtítọ́, kí òtítọ́ kó lè ṣe kíni, kó lè sọ ẹ́ di òmìnira lọ́wọ́ ìgbèkùn ayé. Nǹkan ẹyọ kan tó kù tẹ̀yìn èèyàn ń sìn ní ikú. Ha! Mi ò fẹ́ kú o. Ẹ gbé ikú ga ju Ọlọ́run lọ. Ká ní pé ìdíwí tẹ fi ń bẹ̀rù ikú ni lẹ ṣe ń bẹ̀rù Ọlọ́run, báwo láyé yìí bá ṣe dáa tó? Where is my phone? Hello, Mr. President. I see vision that you want to die. About what? What is the solution? We need the pregnant woman 7. And we need the under 16 lady like 10. And we need the head of old man and old woman 7. Okay, sir. Okay, sir. I will find something to do because I don't want something to happen to my life. Ó wà nínú ìdè torí kò mọ òtítọ́. A lọ máa wá èèyàn tó máa pa kiri. Ṣùgbọ́n ìwọ pé Mr. President. Hello, Mr. President. Ọlọ́run ní kí n sọ fún yín wípé kẹ́ yí ìwà padà, wípé nǹkan tẹ́ ń ṣe kò dáa. Mr. Pastor, I have heard what you say. Mo máa wá nǹkan ṣe sí. But after all, ẹ mọ̀ wípé àwọn ènìyàn yìí burú náà. Wọn ò sì fọwọ́ yọ̀bọ kẹ́mù. A gbọ́dọ̀ take action. Nǹkan tó wọn máa gbọ́ lẹ́nu gọ́vnà nìyẹn. Torí pé kí ni wọ́n gbé ikú, wọ́n gbé ga ju Ọlọ́run lọ. Ìdí nìyẹn tí kò yẹn fi ń pa wọ́n lójijì. Ọlọ́run wá fọwọ́ tìgbà wọn bẹ̀rẹ̀ sí ń wò wọ́n. Wọ́n jẹ́ ọlọ́gbọ́n lójú ara wọn. Ṣùgbọ́n sọ fún wọn wípé wọ́n fẹ́ kú, wọ́n máa sáré kàbàkàbà. Wọ́n gbé ikú ga ju Ọlọ́run lọ. Mọ́mì, sí ìwọ náà ò gbé ikú ga ju Ọlọ́run lọ? Ìwọ yóò mọ òtítọ́. Òtítọ́ yóò sọ ẹ́ di òmìnira. Tí o bá mọ òtítọ́, tó bá ní ₦5 million, wàá ná 2 million ẹ̀ fún àwọn tálákà, wàá máa manage 3 million tó kù. Before one month, 3 million yẹn máa di 10 million. Tó bá mọ òtítọ́, o ò ní ever ra mọ́tò 8 sí compound ẹ láyé. Mọ́tò tó máa wà ní compound ẹ kò gbọdọ̀ ju mẹ́rin, kò sí bó ṣe lówó tó. Gbogbo eléyìí tó kù ó máa fi tọrẹ ni, kí àwọn èèyàn náà kàn lè máa ti ara ẹ̀yìn Ọlọ́run lógo wípé, ah, mi ò mọ̀ pé mo lè lo mọ́tò láyé, ọpẹ́lọpẹ́ mọ́mì lágbájá, ọpẹ́lọpẹ́ dádì lágbájá. Wọ́n ti ara ẹ̀, wọ́n máa gbé Ọlọ́run ga, inú Ọlọ́run àwọn máa dùn, àwọn àtúbọ̀ máa bless ẹ̀. Kí láǹfààní mọ́tò tó gbé sílé tó jì pẹ̀tà, tó jò, tí ò wúlò, tó bàjẹ́ mọ́ rí dúró níbẹ̀, tí ẹ rọ́bà, tí ẹ láìlọ́n, ó bó pa síbì kan? Mo dẹ̀ fẹ́ rójú rere Ọlọ́run níbo? Bí o bá ṣàìsàn, wà ní stroke. Bí o bá ní stroke, ojú àfọ́. Bí ojú ò bá fọ́, wà ní condition kan tó máa gbé kiri, torí ó ní àwọn ènìyàn lára, obìnrin dandan kọ́ lọ́ọ́ ní ẹ lára. Wọ́n ti bá yín ṣeré tó. Oúnjẹ tèmi mà ní láti fún yín lọ́sàn-án yín mà nìyẹn. Mi ò mà lówó tí mo lè fún yín. But nǹkan tí mo fún yín tẹ́ bá ṣiṣẹ́ lé, ó ju owó lọ, ó ju 100 million lọ.
Torí pé kí ni? Wàá bọ́ àjàgà ẹbí kó lọ́rùn rẹ. O ò ní wà nínú èdè anybody mọ́. Wàá wà lábẹ́ àjàgà Ọlọ́run. Ọlọ́run kẹ̀ ò kí ń tan ènìyàn. Ẹ kú ìsinmi sà, ẹ kú ìsinmi mà. Àkórí ọ̀rọ̀ náà sọ wípé ìwọ yóò mọ òtítọ́. Òtítọ́ nìkan ló lè sọ ẹ́ di òmìnira lọ́wọ́ ayé. Ọpọlọ ò lè ṣe, ọgbọ́n ò ṣe, ìwé ò ṣe. Òtítọ́ nìkan ló lè sọ ẹ́ di òmìnira. Òpin gbogbo ọ̀rọ̀ náà ni wípé ká bẹ̀rù Olúwa, ká pa òfin rẹ̀ mọ́. Èrè mi ń bọ̀ kánkán láti san fún Mr. Anybody gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ bá ti rí, ìbá ṣe rere, ìbá ṣe búburú. Ẹni tí ó bá ní etí nìkan ni mo bá sọ̀rọ̀, kó gbọ́ nǹkan tí ẹ̀mí sọ fún ìjọ nípasẹ̀ King Solomon. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Adélànà Adékúnlé Solomon, aka Ta ló fẹ́ kú bàbá àgbà one before, but now aka King Solomon for all nations, whether you like it or not. Bye for now. God bless you.